Ọ̀rọ̀ bàbá ọba ìlú Ọ̀yọ́túnjì tí wọ́n ṣekú pa, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ti ń jà ràìnràìn, ó ti tó bí ijọ́ 3 ńlẹ̀. Mo dẹ̀ mọye ìpè tá a ti ń gbà, message táwọn èèyàn ń send sí wa pé, "Àràbà, ẹ̀yin ò sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí ni, kí ló ṣẹlẹ̀?" Ẹ̀ mo ní ẹ̀ kì í kúkú ṣe bẹ́ẹ̀. So far àtàrà àwọn èèyàn wa tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ẹ̀, tí wọ́n dẹ̀ ní right informations lọ́wọ́, kákú mọ̀ wò lọ́dọ̀ wọn, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ìyẹn gan ló wá jẹ́ kémi náà wò pé ok, ẹ jẹ́ ká yá fárán àwọn èèyàn wa tí wọ́n ní right informations lọ́wọ́ lórí ọ̀rọ̀ yẹn. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ lo fọ́nrán yìí. Mo sì gbé òṣùbà káre ẹ̀ fún alàgbà ẹ̀ Awíkonko Television fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ yìí. Lágbára Ọlọ́run, yóò mọ ju yín ṣe. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń béèrè ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹ máa rí details of everything lórí bí ikú bàbá yẹn ṣe ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá gbọ́, ẹ rí i pé wọ́n ní bàbá lọ́yọ̀ọ́, wọ́n na bàbá láàfin, wọ́n ṣe bàbá kò kàn tí ẹ̀sẹ̀ ń tó lérò ẹ̀ wípọ́rọ̀ yìí ó padà já síkú. Ohun gbogbo tí everybody ń sọ̀rọ̀ lé lórí ni pé àbí wọ́n ṣe treat bàbá yìí láàfin Ọ̀yọ́ pé kì í ṣe nǹkan tó dáa. Òun ní gbogbo èèyàn ń sọ tẹ́lẹ̀, láì mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó padà bá bòmíì lọ. Ọ̀rọ̀ dẹ̀ àwọn tí ọ̀rọ̀ kàn pọ̀, ọ̀rọ̀ yẹn kan ààrẹ Almaroof torí àwọn ọ̀rọ̀ kan tálàgbà yẹn sọ. Ṣùgbọ́n èmi ò fẹ́ ro ẹjọ́ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Alàgbà Awíkonko wọ́n yànnàná everything, gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Kódà ìyàwó bàbá ti sọ̀rọ̀ àtàwọn fọ́nrán tí bàbá ṣe é lẹ̀ kọlọ́jọ́ tó dé. Èmi rò pé n tá à ń wò lásìkò yìí ni pé bílẹ̀ Yorùbá ó ṣe dúró tí ṣọ̀kan ó jọba. Ṣùgbọ́n ohun tá à ń gbọ́ tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yìí, ah, ó bà nínú jẹ́, kò dùn mọ́ nínú, kì í ṣerú tó yẹ ká máa gbọ́ rèé nírú àsìkò yìí. Ṣùgbọ́n ti ṣẹlẹ̀, bó ló ṣe ṣẹlẹ̀, bó ní iṣu ṣe kú, bó lọ́sibẹ́ ṣe bẹ́ẹ̀, bó ní gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀, gbogbo ẹ̀ pátá lẹ́rìí wò nínú fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ share ẹ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá míì tí wọ́n ń béèrè lọ́wọ́ wa pé kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ò kò yé àwọn dáadáa, kò yé àwọn dáadáa. Torí ẹ̀ ló jẹ́ ń lọ mú fọ́nrán yìí wá. Òṣùbà káre lẹ́ẹ̀kan sí fún alàgbà Awíkonko. Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ẹ share ẹ̀ pẹ̀lẹ́ lòmíì náà káwọn náà lè lórí ọ̀fẹ́ láti lè mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí. Ó lágbára o, ó lágbára.
Kí wọ́n fi ṣe bàbá ọba aláǹfààní láti báyàwó wọn sọ̀rọ̀ díẹ̀ kékeré. Network ò jẹ́ kí a lè gbádùn ọ̀rọ̀ ìyàwó bàbá ọba, àti pàápàá àpò tí wọ́n wà kì í sáàpò tá a lè lọ wọn lọ́fun tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ bàbá ọba ni wọ́n jẹ́ kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Nàìjíríà ó gbọ́ dáadáa. Bákan náà ní ọ̀rọ̀ tí Ari Almaroof sọ tọ́gbà kíyèsí, bẹ́yìn ọ̀bá ṣàkíyèsí, bẹ́yìn ọ̀bá fọkàn sí, èmi ó gbé jáde fún yín tẹ́ fi mọ̀ wípé ọlọ́wọ́ kan nu. Ari Almaroof sọ gbólóhùn kan pé bàbá ọba, bàbá ọba tẹ́ ń pe Aróhùnfálè gan-an, irú òun yìí ló yẹ kó wọ́n jẹ bàbá ọba. Ṣé ká wá pèsè lẹ́yìn ní sẹ́tọ̀ pé ẹni tí ọba ní jẹ́ ká róúnjẹ jẹ, ká dá tiẹ̀ mọ́sàsì, torí kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Bí àṣà bàbá wa olóògbé Síkírù Àyìndé Bàrí Wọ́ndà, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ rántí ẹni mọ̀ ọ́ gbọ́ o. A gbọ́rọ̀ lẹ́nu Ari Almaroof, ṣùgbọ́n lónìí wọn ò fẹ́ gbà kókó yín, kò ní jẹ́ngbẹ́nu ọlọ́kùnrin mọ́ ogun. Màá fẹ́ kẹ́ gbọ́rọ̀ lẹ́nu díẹ̀ náà ní lẹ́nu ìyàwó bàbá ọba, ká gbọ́ yòókù lẹ́nu bàbá ọba gangan fúnra ẹ̀. My lovely brothers and sisters, ayé tá a wà yìí ọgbẹ̀gẹ́ o. Jọ̀ọ́, tó bá ti ń jáde, máa rìn bí ẹni pé èèyàn ò ní láǹfààní àti padà.
Bílẹ̀ bá ti mọ́ ọ lónìí, tílẹ̀ ṣú lónìí, ká máa ṣe bí ẹni pé ilẹ̀ ò ní mọ́ wa lọ́la. Ìwòye ọ̀sẹ̀ kan sí ìsìn, kò sẹ́ni tó lè ro kúrò bàbá ọba o. Olóyè Arónfálè, kò sẹ́ni tó lè ro kúrò, kò sẹ́ni tó lè ro kú kàn án. Nígbà tá a jọ sọ̀rọ̀ lọ́jọ́ Thursday, bàbá ọba ò ṣe bí ẹni tó máa kú tònítọ̀la. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan wọ́n ń sọ̀rọ̀, èmi wo ní wo pé wọn ò lágbájá ọ̀rọ̀ púpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, because tí bàbá ọba bá ń sọ̀rọ̀, kó tó lè fi sentence kan lérí sentence míì, yóò fẹ́ sinmi díẹ̀. Now, láì dènà pẹnu torí àkókò wa, ẹjá gbọ́rọ̀ lẹ́nu ìyàwó bàbá ọba níwọ̀nba kékeré. Wọ́n fẹ́ ṣàlàyé, ṣùgbọ́n network ò jẹ́. Ó possible tí ẹbí bá jíròrò tán, ká tún wá padà sọ̀rọ̀ ń pa ẹ̀. Ikú àìròtẹ́lẹ̀ ni. Kí lọ́jọ́ orí bàbá ọba? Tí ìbá sọ̀nà tó gbà wá, bí bàbá ọba bá kú, kò sán kù. At that age, tí bàbá ọba bá kú, ó yẹ kí wọ́n lè sòkú ẹ̀. Ṣùgbọ́n báwo la ṣe ṣerú òkú báyìí? No matter how his age, inú ọ̀fọ̀ la wà. Látàárọ̀ mo ti ń fọkàn bá ṣẹlẹ̀ yẹn lọ. Bọ́n ṣe lọ gbókùú mọ́ṣúárì, bọ́n ṣe gbé délé, bọ́n ṣe sin tán, gbogbo ẹ̀ ni mò ń fọkàn bá lọ. Ṣùgbọ́n bí tá a bọ́rọ̀ dé, ọ̀rọ̀ ti kọjá wípé kán lè gbọ́ lákàn lè kọ́kọ́ gbọ́ látẹnu mi. No, ṣé mo ní information tó yàtọ̀ sí tẹ́ ẹ ti gbọ́ tẹ́lẹ̀ ló lè gbé mi wá? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, láti wá jábọ̀ fún yín, because majority lè mọ̀mọ̀ wípé a ti sin bàbá ọba. N tó gbé mi wá nìyẹn o. Kì í ṣe ká lè rétò ṣe tàbí ká lè rọ́rọ̀ sọ, ṣùgbọ́n ká lè fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, torí bí rọ́bà ti ń pọ̀ jù, a máa fẹ́ jọ òótọ́. Oríṣiríṣi àwọn èèyàn ní comment, oríṣiríṣi àwọn èèyàn ní sọ̀rọ̀, especially tó bá ti wá látọ̀yọ́. Mo gbọ́ tẹ́nìkan pè mí lọ́mọ àlè Ọ̀yọ́. Ó kọ tó bá wuni là á jẹ́ lẹ́yìn òde, ó kọ tó bá wuni là á pè ní, ó kọ tó bá wuni là á jẹ́, nírètí pé bóyá yóò dùn mí, yóò kà mí lára. Kò sí tí dùn mí, mo ti sọ. Ṣe lọ́dà bẹni pé béèyàn bá ń bú mi, ìmọ̀ tún meegun mi kàn án sí ni, ìmọ̀ mú mi sán lórí sí i. Torí the more you attack me, the more I voice out, the more I say more. Ẹ má jẹ́ ń dá yín lágara. Gbogbo ọmọ Yorùbá, èrò ayé ọba yín. Ẹ̀já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyàwó bàbá ọba díẹ̀ náà ni.
A kú ọ̀rọ̀, ẹ pẹ̀lẹ́.
Ìyàwó bàbá ọba Ọ̀yọ́túnjì ni wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí.
Ẹ bá sọ̀rọ̀ níjẹta tí mò ń bí ilé àwọn question tẹ ṣàlàyé bí wọ́n ṣe nà yín ní ọjọ́ Thursday, ṣe rántí? Ẹ pẹ̀lẹ́.
Ń bọ̀.
A kú ọ̀rọ̀, ẹ pẹ̀lẹ́.
Ìyàwó bàbá ọba Ọ̀yọ́túnjì ni wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí.
Báwo lára yín? Báwo lára yín?
A ti confirm gẹ́gẹ́ báwọn èèyàn ṣe béèrè lánàá pé ó yẹ ká wẹ́yìn ìyàwó bàbá ọba àti driver. Mo láǹfààní àti sọ wípé àlàáfíà làwọn méjèèjì wà. Ní tó bá mi sọ̀rọ̀ lé láàárọ̀ yìí, ìkànnù àwọn tí wọ́n jọ lọ sọ́yọ́ ni.
Ẹ dáadáa lára ni.
Now,
Ẹ pẹ̀lẹ́ mà. Lọ́dọ̀ kan tó ṣe.
Ok, driver yẹn náà ńkọ́? Níbo ni driver wà? I need information lẹ́nu driver yẹn náà. Ó yá, ẹ ìyàwó wa, gbogbo tó ṣẹlẹ̀ nínú palace yẹn lọ́jọ́ yẹn àbí nínú ilé Aláàfin, ẹ gbúdọ̀ fi nǹkan kan pamọ́, ẹ gbúdọ̀ fi nǹkan kan pamọ́ mọ́. Ó ti dójú ẹ̀ báyìí nísìnyí. Sọ̀rọ̀ mi yé yín? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níwọ̀nba ilé tẹ́ sọ fún wa níjọ́ Thursday, ìjọ ní àwọn nǹkan míì tẹ́ ẹ rí, irúgbà tí wọ́n ná mú nǹkan jáde, lẹ́nìkan mú nǹkan jáde lápò wọn náà fi nà wọ́n. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ ni, àti inú ilé ni mo ti ń gbá wọn lórí pé kí wọ́n dìde, kọ́ dìde, kọ́ dìde. Èmi ṣàgbọ́n pé ó jẹ́ dìde, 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 bọ́tà. Tó bá ṣe bọ́tà, wọ́n fẹ́ máa wọ bàtà báyìí lẹ́ni ẹ̀ kọ́.
A gbọ́ bẹ̀ yẹn o.
Mi látòrí lẹ́ni yẹn gbọ́ ní ìyá wa tí wọ́n dànù, ó tí wọ́n bọ́lẹ̀ látòrí tẹ̀.
Látòrí step ni.
Èmi wá lọ bá ẹni tó tì wọ́n dáadáa, mo mọ̀ dáadáa, mo lọ bá ó ní ẹgbẹ́ bàbá ẹ̀ ló ti dáná, ó ní fẹ́ra o bá sọ̀rọ̀ tó jẹ́ ló bá gbá mi lójú.
Ṣẹ́mọ̀ pé ẹ̀sọ́ yẹn ní ìkẹrin báyìí.
Ẹ jọ gbogbo passport yẹn a ní.
Now, ìwọ̀nba tí a láǹfààní láti báyàwó bàbá ọba sọ lélẹ́yìí kékeré náà ni ọ̀rọ̀ tún máa jáde padà, ṣùgbọ́n ẹ já gbọ́rọ̀ lẹ́nu bàbá ọba gangan fúnra lára wọn, because bàbá ọba ti ṣàlàyé gbogbo ẹ̀ lẹ̀, kó má bàa rújú, kó má bàa díjú. Ẹ farabalẹ̀ láti gbọ́.
Tó ń wò nígbà tí mo dìde, iwájú ni mo jókòó sí, mo dẹ̀ wò mí nígbà tí mo dìde. Mo dẹ̀ padà ṣékòó. Lẹ́yìn yẹn làwọn ẹmẹ̀wá ẹ̀ wọ́n ń pè mí pé bàbá sáfẹ́ bá mi sọ̀rọ̀, Aláàfin ló fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ní ìwé fún mi lọ́sẹ̀ 2, mo láwọn nǹkan tèmi náà ṣe. Nígbà tó ṣáà ní ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ kíákíá kíá, mo lọ ní kú màá sacrifice. Bá tún gbé mọ́tò, bá tún lọ. Nígbà tí mo débẹ̀, gbogbo àwọn èrò ti pọ̀ jù ń bẹ̀. Pẹ̀lú ìgbà tó ti plan, wọ́n fa track mi bí ṣe ń débẹ̀ tí máa wọlé náà ti ní bàbá tí ń dúró dè mí, bàbá tí ń dúró dè mí. Ah, ok, wọ́n bypass gbogbo àwọn tó fẹ́ dúró tó fẹ́ rí. Mo yẹ wọlé. Lóòótọ́ náà ní sọ pé kí n yọ ẹlẹ̀kẹ̀ ọrùn mi, kí n pé mi ò lè bá láàfin sọ̀rọ̀, mi ṣe rí kí n yọ fẹ́. Òun ló ṣẹ̀ jẹ́ oyè. Mo lè wọlé pẹ̀lú ìyàwó mi àtàwọn tó bá mi lọ. A lè wọlé, mo lè jókòó. Nígbà tí mo fẹ́ bá sọ̀rọ̀, mo lè dìde, mo kúnlẹ̀, mo kí kábíyèsí, mo ṣe gbogbo ẹ̀. Ó wá bá mi, ó ń béèrè lọ́wọ́ mi bí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí ṣe jẹ́, pé ṣé èmi ni bàbá ọba? Mo ní bẹ́ẹ̀ ni. Ó wá ní báwo ni mo ṣe jẹ́ bàbá ọba? Mo ní mi ni bàbá ọba. Mo kàn rí kíkẹ́ ẹni ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí. Oníṣọ́mọ Ọ̀yọ́ ni mímú nínú ìṣọ́mọ Ọ̀yọ́. Ó ní báwo ni mo ṣe wá jẹ́ bàbá ọba? Ló wá change topic. Ó ní ta ló ń dé wa ládé? Mo ní mo ti mọ̀ pé wàhálà máa bẹ̀. Mo ní Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ló ń dé wa ládé, ọba méjì tá ti jẹ́ ń bẹ̀. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Kò fẹ́ gbọ́.
Nǹkan tí ò ṣe fẹ́ kí wọ́n ṣe recording gangan nìyẹn.
Àwọn àfin wọ́n dẹ̀ tún bá mi argue. Àwọn surrogate ẹ̀ níbi tí mo ti ń sọ̀rọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí dá sí i pé bàbá àwọn sọ fún Aláàfin pé bàbá ọba tó wà jà Lámídì Adéyẹmí, òun ló ń dé wọn ládé ní Ọ̀yọ́ lẹ́dí, pé bàbá tiẹ̀ wá síbẹ̀ wá dé wọn ládé ni.
Hold on, hold on one second. Bàbá ọba.
Mo nígbàgbọ́ wípé ẹ̀yin náà ti rí píkṣọ̀ níbi tí ọba tó ṣẹ̀ṣẹ̀ wàjà yìí lọ́yọ̀túnjí tó ti wà nípè bí nílé Ifẹ̀, tọ́bọ̀kun Adésíjú Adé ti fún ní letter of appointment pọ́jọba. Mo dẹ̀ ti play fídíò ìgbà tí wọ́n jọba àkọ́kọ́ ni wọ́n jiyàn pé bàbá wa Aláàfin àná ló dé wọn ládé yìí.
Ọba, hold on. Barrister.
Bàbá ọba tó lè o. Yes, sir.
Barrister.
Mo wà á fi jọ lórúkọ tí ẹ̀rọ pẹ́ tí ń pè mí pè mí.
Ẹ ní sùúrù, Barrister.
Yes, sir.
Mo fẹ́ introduce yín kán lè mọ bẹ́ẹ̀ ṣe jẹ́.
Oh.
Yes, sir.
Nǹkan tẹ́ máa lò.
Ẹ̀ tó ṣẹlẹ̀ tó tó sí wa mú kọ́ ní kíkọ́ sáré yẹ.
Ṣé màá mọ sí tí mo dé yìí? I'll be 70 soon.
Yes, sir.
I don dey done that years. Wọ́n mo lè wá ṣàlàyé fún un ní kábíyèsí. Mo ní Aláàfin kò rí bẹ́ẹ̀, ó ní àwọn wọ́n á parọ́ pé gbogbo àwọn surrogate pé Aláàfin wá sí South Carolina, wá sọ̀yọ́ ọlọ́yọ̀ tó jẹ́ wá dé wọn ládé. Mo ní kò rí bẹ́ẹ̀.
Ọ̀ọ́ni ló ń wá sọ̀yọ́ tún jì.
Ọ̀ọ́ni ò tiẹ̀ irọ́ ẹ̀, Barrister, Ọ̀ọ́ni ò tiẹ̀ tí lọ.
Ṣe sẹ́ndì ẹ̀ sí mi láàárọ̀ yìí náà.
Ọ̀ọ́ni ò tí lọ sí South Carolina, á sọ̀rọ̀ lórí gbogbo rẹ̀ yẹn, ẹ sì máa bá ìtàn yín lọ báyìí.
Mo lè ṣàlàyé pé kò rí bẹ́ẹ̀. Wọ́n ní Aláàfin Adéyẹmí tó wàjà òun ló wá síbẹ̀. Mo ní kò rí bẹ́ẹ̀ o. Ifẹ̀ la ti ń gbadé, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Ó wá kọ́ etí yín àbó gbá yín lẹ́sẹ̀, kí ló ṣe sà?
Àyẹn tó ṣẹlẹ̀ ni pé bí ṣe ń sọ bẹ́ẹ̀, wọ́n lè ní wá spy fún wọn nínú.
Nílẹ̀ Yorùbá kan náà.
Wọ́n ní mo wá ó lè mi tó wá ó tó wá sọ̀rọ̀ kan wípé nǹkan tẹ́mi ò jẹ́ lèmi wá ń sọ. Wọ́n ní get up, àwọn ọmọ get up, wọ́n sì bẹ̀rẹ̀ sí lù mí láti inú pálọ̀ dẹ̀ jókòó síbẹ̀.
Ṣé Ọ̀yọ́ sí Nàìjíríà ló ti ṣẹlẹ̀ àbí lọ́yọ̀ọ́ tún?
Àní Aláàfin lọ́yọ̀ọ́.
Ọ̀ọ́dẹ Aláàfin.
Ọ̀yọ́ gangan. Ìgbà wo ni ẹsẹ̀ gbọ́dọ̀ ló sà o?
17th of April.
Last week Thursday.
No, last week.
Last week Thursday.
Mo ìwà Nàìjíríà.
Ẹ lọ rí report ní ọ̀dọ̀ ọlọ́pàá náà. Ẹbí ẹ̀yọ́ máa ń bí
Ṣé ọlọ́pàá ṣe bóun ló pe ọlọ́pàá kọ́kọ́ arrest wa?
Ok sir.
So ìfẹ́lẹ́ ọlọ́pàá olùfẹ́ lọ tó report fún. Nígbà tí wọ́n ti ń gba mi létí ìṣojú ẹ̀ nínú palace pẹ̀lú gbogbo rẹ̀ gálíà mi, wọ́n mú ọjọ́ jáde, ó bẹ̀rẹ̀ sí lù mí, ẹ̀ṣẹ́ kò kù, wọ́n tún jù mí jáde tí mo ṣubú lórí house office, gbogbo ara mi. Ah, èmi jẹ́ rò bó ti tán síbẹ̀. Lóòótọ́, driver ni ó ṣe mistake torí pé mi ò rán òun record conversation ìlú náà ni ibi tó dẹ̀ wà jìnnà sí mi. Káṣẹ̀ wá sọ pé nígbà tó kí àwọn ìmẹ̀wọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún pé ṣé ó record, ó lóun ò record. Wọ́n dẹ̀ check fóònù ẹ̀, ibi tó ti wà fẹ́ jìnnà sí mi o. Wọ́n dẹ̀ sì kọ́gbà pé ó record lóun parọ́, but my own opinion, okay, fún wa ní fóònù yẹn kọ́ ti lè jẹ́ if you are not supposed to
Tó bá pọ̀ fóònù.
Nígbà tó lù mí títí títí, wọ́n lù mí jáde, gbogbo ẹ̀jẹ̀ wọ́n tì mí, wọ́n gbogbo ẹ̀. Ah. Ìyàwó mi náà wọ́n wò ó, ìyàwó mi orí ìfẹ́lẹ̀ ló wà. Olórí tèmi náà wọ́n lù ú.
Ṣé ìyàwó yín wà ń bẹ̀ yẹn, bàbá?
Àti lọ́wọ́ wá bẹ̀rẹ̀ sí ṣe léṣe.
Bàbá ọba.
Mo tún wá jẹ̀rù pé Ẹ máa ẹ.
Bàbá ọba. Ṣé ìyàwó yín wà ń bẹ̀ yẹn báyìí?
Ṣé lọ́dọ̀ mi?
Ẹ.
Ẹ máa pè bá mi pé olórí.
So that káwọn náà ṣe mọ̀ tó kó má dà gbẹ́ ẹnìkan yẹn nìkan lẹ́ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ṣó ti yé yín.
Ó wà mo ti ní kọ́ lọ pé wá ní ìjọba kó yàrá lè wà ara ń ro bíbà.
Bẹ́ẹ̀ ni.
Yìí sí.
Ó yá, ẹ continue tó fi máa dé.
Ẹ gbọ́ nǹkan tó sọ, ara ń ro mí báyìí. Ṣé wọ́n lè lùyàn tó bẹ́ẹ̀ yẹn káàrọ̀ ọmọ ro? Ká ní that same day tí wọ́n nà wọ́n ni wọ́n láǹfààní sí hospital, bóyá ìrora yẹn ò bá dínkù. Wọn láǹfààní ọjọ́ kejì tí wọ́n ẹ̀sẹ̀ padà sékòó náà tó láǹfààní láti wá tọ́jú ara wọn.
Sọ tí ń bọ̀ tí ó dé tiẹ̀ ti dé. Ẹ wọ́n fẹ́ gbọ́ láti ẹnu wo náà.
Ìyá mi, ìyá mi, ẹ káàárọ̀ o.
Ṣẹlẹ̀.
Hello, sir.
Ẹ káàárọ̀ o, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ìyà ò ní jẹ yín o.
Yes, sir.
Àjálù àrélù ibi ò ní ṣẹlẹ̀ sí yín lágbára Elédùmarè.
Àmín, sir.
Eléyìí tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, ibi gíga lágbára Elédùmarè, ibi gíga ayọ̀ ló máa gbé yín dé, nítorí èmi ò gbọ́ eléyìí, mi ìdẹ̀rírí eléyìí. So ìgbà tí bàbá wa ń ṣàlàyé fún mi gbogbo tó ṣẹlẹ̀ ní àtijẹ́ta láti wà lórí ọ̀rọ̀ yìí, ìyẹn ló wá ká mi lára mọ́ àwọn pé wọ́n ń dárúkọ yín pé wọ́n na ẹ̀yin náà ní Aláàfin o, ibi kó má dàbí pé bàbá nìkan ni wọ́n ń gbóhùn ẹ̀ látijọ́ ẹ̀. Alẹ́ ni tó ń máa bá wa gbé jáde, bóyá lálẹ́ yìí ni àbọ̀là ni, tí àwọn náà máa sọ̀rọ̀ lórí ẹ̀. Èmi lẹ̀ tí mo ti send ẹ̀ sáwọn newspaper ní Amẹ́ríkà ń bí báyìí, àwọn press release wọ́n release, mo ti send ẹ̀ sí wọn. Wọ́n ó máa jáde. Nígbà tó bá jáde ń bí, ó máa dúró gẹ́gẹ́ bí evidence tí bàbá bá fẹ́ ṣẹjọ́ láti bí yàtọ̀ sí Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Amẹ́ríkà, wọ́n tún lè ṣèyẹn lọ́tọ̀, ṣùgbọ́n kó wà ní record Amẹ́ríkà. Sọ ìyẹn la ní kí n bá yín sọ tẹ́ń, kí ó má jẹ́ bàbá nìkan ló kàn ń sọ̀rọ̀ fún gbogbo àwọn èèyàn pé wọ́n náà wọ́n dẹ̀ nà yín náà o, wọ́n na everybody o, pé kẹ́yìn náà ń tẹ́ witness kẹ́kàn sọ fún wa tó ti yé yín.
Ok sir, nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé èmi tẹ̀ wá ń bẹ̀ wọ́n pé kọjọ́ ń pààrọ̀ dírẹ́fà ṣe pé kó record. Wọ́n ní wọ́n rán ni, wọ́n gba fóònù gbogbo wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá wa létí, wọ́n ṣe wọ́n ṣàná wa ṣá. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sir.
So wọ́n na ẹ̀yin náà gan-an?
Bẹ́ẹ̀ ni, wọ́n gbá mi létí, wọ́n ṣe gbogbo ẹ̀.
So Aláàfin dẹ̀ dúró bẹ́ẹ̀, ó ń wò wọ́n, kò ní kán stop?
Aláàfin wọ́n jókòó sínú ilé, but ìyàwó wọn bọ́ síta. Èmi tẹ̀ ń báyàwó wọn sọ̀rọ̀ pé a ti kọ́kọ́ wá síbi ìrè kọ́, ṣé àwọn ò bá ibi ẹni tí wá síbí? Ń pé wọ́n invite wa ni la fi wá sí ibi, ń pé a lè ṣe bẹ́ẹ̀. Ìyàwó ẹ̀ ni pé tọ́ba iṣẹ́ tí a rán ló jẹ́ ń pa wá dàbọ̀ ńlẹ̀. Àwa iṣẹ́ wọn ṣàbẹ̀rẹ̀ sí ní sọ everything, gbogbo nǹkan lóríṣiríṣi ṣá. Èmi tẹ̀ sí ń báyàwó wọn sọ̀rọ̀ pé mò ń bẹ̀ wọn pé àgbà ẹni tí wá bí àrùn driver iṣẹ́ kó máa record ṣe. Wọ́n ti gba fóònù ẹ̀, wọ́n dẹ̀ ti gba fóònù everybody, wọ́n dẹ̀ ti check everything sọ́rí pé inú driver ni fóònù driver nìkan ló wà. So wọ́n dẹ̀ gbà lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ delete ẹ̀.
All right, so ẹ ṣé gan ni, ìyá wa.
Yes, sir.
Ẹ ṣe ẹ gẹ́gẹ́ bí mo ṣe ládùúrà, bó ṣe máa rí ní lágbára Elédùmarè.
So.
So bàbá mi, bàbá ọba, bá wa continue, torí àrọ̀ yìí à ń record ẹ̀ fún publication purposes. Ẹ tẹ̀síwájú, bàbá ọba.
Nígbà tí a dẹ̀ tún bọ́ta, tẹ́tí lù mí tẹ́jú nítorí gbogbo public, gbogbo àwọn tó wà ní compound ẹ̀ tì mí. Ìyàwó mi tún bẹ̀ pé ṣe fẹ́ ṣe bàbá yìí léṣe ni, ṣe fẹ́ ṣe ọ̀dẹ̀ wàrà. Èmi ò tiẹ̀ mọ̀ pé kò tí ì tán síbẹ̀. Wọ́n ní kán ti géètì pé èmi rò pé ẹ ti delete, ẹ ti gba gbogbo fóònù wa. Wọ́n lè fẹ́ check fóònù ẹni kí n open fóònù mi, iPhone ni mo lò. Ẹni open ẹ̀, mo open ẹ̀ fún yín. Ẹ ṣe gbogbo everybody tó jẹ́ entourage mi, ẹ check gbogbo ẹ̀, ẹ wá sí ẹ̀. So mi ò ní access communication. Mo mọ àwọn tí mo lè pè nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá yìí àti Nàìjíríà, bóyá kí ló ń go on. Pẹ̀lú àti mi ò ní access communication, tí kò sẹ́ni tó ní access communication, mo ti mọ̀ pé terrain ni wọ́n ni mo wà ní sọmọ Ọ̀yọ́. So mi ní gbàgbọ́ dẹ̀ ni èmi ò tiẹ̀ wá mọ̀ ọ́n ní ọ̀gbọ́dọ̀ jẹ́ ká jáde, ṣèbí káwa máa padà lọ ni. Kábíyèsí fúnra ẹ̀ ló pe commander pé kán arrest gbogbo wa. Ah, wọ́n tilẹ̀kùn mọ́ wa. Bí ṣe rí ọlọ́pàá márùn-ún. Ah, kí ló lè tó yìí?
Wọ́n ní, "All of you are under arrest." Ah, arrest ah.
Movie gan leléyìí o, ṣe mọ̀ movie. Àtúgbọ́dọ̀ gbé kíní fáwọn onítíátà gan kan ṣe movie ẹ̀ jáde, wọ́n rọ̀gùn.
Wọ́n ní kó lọ detain wa. Ah. Wọ́n bá gbé, wọ́n bá kó wo wa, wọ́n kó wa sínú mọ́tò ọlọ́pàá. Mọ́tò tí mo gbé wá, àwọn náà wà o, kò ń ṣe mi o, kò ń ṣàwà o. Wọ́n béèrè mọ́tò tàgbẹ́ wọn ní mọ́tò mi ní ibẹ̀ yẹn. Àwọn náà wà mọ́tò yẹn tó police station, wọ́n lè seize kọ́kọ́rọ́ tó mọ́tò is under arrest too. A lè débẹ̀. A lè jókòó, wọn ní we have to detain. The area commandant Ajíbọ́lá, mi ìgbà orúkọ yẹn, mi ìgbà fóònù ẹ̀ ni ó wá lo discretion pé bàbá yóò fẹ́ nǹkan lè tì mọ́lẹ̀. Wọ́n táwọn èèyàn wá, wọ́n táwọn èèyàn mọ́lé. Ah! Nígbà tó rí mi, ẹ̀jẹ̀ ti wà ní gbogbo ara mi nà gbogbo ara.
Ẹ má gbàgbé bó ṣe ní kán bọ́lẹ̀kẹ̀ lọ́rùn yín o.
Wọ́n gbà ó ní kọ́ bọ́lẹ̀kẹ̀ lọ́rọ̀ fún wọn, bọ́lẹ̀kẹ̀ pé màá bọ́ fúnra mi. Ọ̀rọ̀ bọ́lẹ̀kẹ̀ mo kó sọ́wọ́. Fún àwọn ìdílé àwọn ọlọ́pàá kọ̀mọ́dé yẹ kọ̀mọ́dé pé bàbá yìí ò ṣe ẹni tí wọ́n tètè no sẹ́yìn iṣẹ́. Ó kàn suggest pé àwọn ní kí n lọ gba hotel.
Ìfẹ́ ló ń pè mí yìí, ìfẹ́ ló ń pè mí yìí, bàbá ọba.
Ẹ fi ìfẹ́ lẹ̀ jáde.
Ẹ màá sọ pé màá gbé padà.
Ẹ lè sọ yẹn fún un.
Ẹ continue.
Mo lè wá ní ẹ̀yìn ní pé a lè lọ lé ni o, pẹ̀lú àwọn tó máa tì wọ́n lé, wọ́n lè tì wọ́n mọ́lé. Mo ní òkè pé kèmí lọ gba hòtẹ́ẹ̀lì, tó bá di àárọ̀ ìjọ kejì padà wá láago 10, pé nǹkan tó nǹkan máa suggest ni pé ká jọ lọ sí ọ̀dọ̀ Aláàfin kan, apologize, pé wọ́n á lè release wa. Mo lè débẹ̀ ní kóòtù aago 10 náà dá fún mi, mo débẹ̀ ní quarter after. Kó ló tẹ bẹ́ẹ̀ àmì rẹ̀ wà ní kékeré òun pé Aláàfin, ó dẹ̀ pé Aláàfin ní ìṣojú mi ni òun ní mo wá wájú ẹ̀ o. Ó pe Aláàfin, ó ní bàbá mi máa dáhùn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ó ní kó ń pe chief of staff ẹ̀, ó tún pè yẹn náà, ìyẹn ò dáhùn. Ní ìṣojú mi ń bẹ̀, ó wá lóun máa text Aláàfin kan return call. Ó ní ó tó suggest pé bóyá wọ́n yìí sùn ọ̀tún tètè pé bẹ́ẹ̀ àwọn ni kí ká kémi lọ wábi kan jókòó sí, pé tó bá máa fi di 2 sí 4, tóun ò bá gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ wọn ní Aláàfin, ṣé òun á kàn ní kí n kọ letter of apology, kó wọn alẹ́ ní ká máa gbogbo wa máa lọ. Bẹ́ẹ̀ ni ìrìn kó èèyàn wá sí Ọ̀yọ́ kémi máa lọ, àbí wọn láti bail wọn out, which I did. Driver mi wọ́n fẹ́ lù sí léṣe tí ò bá yẹ pọ́ ọmọ yẹn ní strength ní ìlú yẹn ti pọ̀ jù. Ìyàwó mi sunkún lẹ́lẹ́ ni. Sọ wàdà dẹ wọ́n ìdágo 4. Yàrá sọ fún àwọn ẹgbẹ́ kí bàbá kọ letter of apology, which I did. Kí n lè ṣe undertaking pé ẹ ti delete gbogbo nǹkan tó ọmọ yẹn record, ẹ check gbogbo tèmi ní record, mi ò ṣe kọ́kọ́. Kò sẹ́ni tó record anything, driver ló record. Ó dẹ̀ wá ní so ìgbà tí ìyẹn dẹ̀ rí pé Àkúrò ní Ọ̀yọ́ until 6:30. Nígbà tí area commander yẹn rí pé ah.
Bàbá ọba, ẹ jọ̀ọ́ má bínú. Bàbá ọba, ẹ jọ̀ọ́ má bínú. Ó send message sí mi. Ó lóun gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí ní Ọ̀yọ́. Ó ní pé ṣé mo lè bá òun sọ̀rọ̀ lórí ẹ̀? Mo ní màá pè padà.
Ẹ ẹ wọ́n rẹ̀.
Ìyàwó ọba Ọ̀yọ́túnjí gangan ló bá mi sọ̀rọ̀, ló send message mi o. Gbogbo ẹ̀ ń tẹ̀ wá bí o.
Ìyàwó ẹ̀ wo?
Ìyàwó ẹ̀ tẹ́lẹ̀, ìyàwó ẹ̀ tẹ́lẹ̀ ni mo ní. Ìfẹ́ ẹ.
Ìyá ọmọ ẹ̀ lálẹ́ sàfihàn ọ̀sìn kò bẹ́ẹ̀ dà.
Irọ́, irọ́.
Náà ò sí together.
Òun ò gbọ́ gbogbo Yorùbá dé level yẹn, but ẹ jẹ́ ká yìí máa sọ̀rọ̀ yìí lọ. Eléyìí wà more important.
So ká má fọ̀rọ̀ gùn ṣá. Nígbà tó di 6 ní area commander yẹn ní bàbá ẹ̀wọ̀n kọ apology letter pé káwọn náà lè fi cover ass àwọn. Pé ní kò sí problem. Mo lè sọ exactly what happened. If there is anything, I don't think I've done anything wrong.
Oh, Baba, is there any autopsy done before Baba was buried? Yes. Wọ́n sọ autopsy.
For saying the truth. If you feel I've done anything, I apologize. Ọ̀rọ̀ mi ṣe tó three four lines lọ. So kàṣẹ jẹ́ bó ṣe lọ nìyẹn. Jẹ́ pé tí wàá tiẹ̀ mọ̀ pé gbogbo ara bẹ̀tẹ̀ wọ́n deny pé kò ṣẹlẹ̀, bẹ̀tẹ̀ wọ́n ti rí i pé wọ́n ti pè mí pé wọ́n confirm pé it happened. Oríṣiríṣi ní mo ti gbọ́, it happens and I will maintain it. I can confirm it, I can deal with it. Bóyá kò dẹ̀ mọ̀, kò mọ̀ pé pressman ni mí, that's one thing. Inú mi dẹ̀ dùn pé kò mọ̀ pé pressman ni mí. Kò bá wọ̀ sí ilé lọ. Ó lè mú wá ṣàlàbí fún Ọ̀ọ́ni ni. So mi ò wá máa la bí ti fẹ́ ṣe. Àwọn surrogate ẹ̀ sọ pé irọ́ lè ní pa òun gan fúnra ara ẹ̀ pẹ̀lẹ́nu ara ẹ̀. Ó ní I have come to Ọ̀yọ́ to say who I am not. Ó fẹnu ara ẹ̀ sọ o. Adé orí là ń respect, Ọlọ́run bá ń gbọ́. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Wow, now gbogbo ọmọ Yorùbá tí ń gbọ́ mi, rọ̀lẹ́ gbọ́ ilẹ̀nu bàbá ọba. A lè sọ wípé ọ̀rọ̀ tí bàbá ọba bá wa sọ gbẹ̀yìn leléyìí. Ẹ mọ̀ pé àbá wọn gbélé àti lára ìyàwó àti lára ọmọ. A lè sọ pọ́rọ̀ tí bàbá ọba bá wa sọ kán ìlélẹ́yìí. Mo wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní dá yín lágara lórí ẹ̀. Mo ní Almoruf ṣàlàyé àwọn nǹkan kan. Òun là á mọ́ fàfà, ìdí igi là á bà. Fídíò rẹ̀ ló ní ká má lò, kò sọ pé ká má lè gbóhùn ẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mo máa fẹ́ kẹ́ di àwọn point yẹn mú, ó lágbára pọ̀ o.
Èmi ni mo bàbá Arófánì tẹ́yìn pè ní bàbá ọba, àwa gangan ló yẹ káwa stand as bàbá ọba bẹ̀ yẹn.
Ẹ gbọ́ statement yẹn padà. Bàbá Aróhùnfálè tẹ́yìn ń pè ní bàbá ọba kì í sọ̀rọ̀ àgbàsọ fúnra lára ẹ̀ lọ́sọ eléyìí. Àwọn gan-an ló yẹ káwọn ó jẹ́ bàbá ọba.
Èmi ni mo bàbá Arófánì tẹ́yìn pè ní bàbá ọba, àwa gangan ló yẹ káwa stand as bàbá ọba bẹ̀ yẹn, torí bàbá ọba tiẹ̀, owó ló wá lọ, owó yẹn náà ló wá lọ fẹ̀, owó yẹn náà ló wá lọ Ọ̀yọ́ tí gbogbo pìtìpìtì ayé tó bá tó fi bá bàbá yìí.
Mo nígbàgbọ́ pé bẹ́mi bá jómùgọ̀ ọ̀jọ̀gbọ́n lẹ́yìn, owó náà ló wá lọ fẹ̀, owó náà ló wá lọ Ọ̀yọ́ tí pìtìpìtì ayé fi bá bàbá yẹn.
Ẹ dákun torí Ọlọ́run, pìtìpìtì ayé wo ló fẹ́ jukú lọ? Yorùbá máa sọ pé ó pé gbọ́ ọ̀kọjá àtàrí, ẹbọ kan ò ní lelele kú jukú lọ. Kí la fẹ́ sọ? Ìpẹ́ wo la fẹ́ sì? Ẹ gbọ́rọ̀ lẹ́nu Àlùmọ̀rúfù, ẹnu ń já wáyà, ìsọ̀lẹ̀ ẹnu ń já wáyà, àgógó ẹnu lílà ni ọlà mímọ́ pa mí. Àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n sọ pé mo lè fò yí, mo lè fò tọ̀hún, Àlùmọ̀rúfù gangan wọ́n ń bá wí, kì í sèmi. Ìdí ni pé èmi ò sọ̀rọ̀, n ó fi ẹ̀rí back ẹ̀. Ẹ̀rí máa jẹ́ mi nṣó ni wọ́n ń pè lọ́rọ̀.
Mi ní kọ̀ láti sọ̀rọ̀ yẹn. Mo respect man yẹn, but what the man did was totally wrong, but everybody.
Kí ni máà nìyẹn ṣe tọ́ wrong? Ní kó déwájú Aláàfin, ó sòótọ́ ọ̀rọ̀. Ta ni ń de ńládé? Ọ̀ọ́ni ni àkọ́kọ́ àti kejì, Ọ̀ọ́ni ni. Ọ̀yọ́ ló fìsí ní àbífẹ́, mi ò lè dáhùn. Tàláàfin ló ṣe ní àbítọ̀ ni, n ò lè fèsì. Eléyìí ojú agbára mi lọ, because ẹ ti fọkàn sí pé gbogbo ń tẹ́ bá ti wí kí gbogbo ayé ó máa ṣe yes sir, yes sir, yes sir náà ni. Ọ̀tọ̀ náà o, kọ̀tọ̀ náà o, ẹ fẹ́ fi rope yẹn o, ẹ fi rope yẹn o, ẹ fẹ́ ká máa gbà bẹ́ẹ̀ náà ni. Kẹ́nìkan kọ́ máa lè yíjú padà pé ń tẹ́ wí yẹn sà o, kò rí bẹ́ẹ̀ o. Kábíyèsí, with due respect o, kò rí bẹ́ẹ̀ o. Lọ́jọ́ orí, bàbá ọba ìṣẹ́gbẹ́ Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n nípò ńlá Aláàfin fi jẹ́ bàbá wa. Lọ́jọ́ orí, àwa náà kéré nú ayé, age bracket ní gbogbo wa, ṣùgbọ́n nípò ń bá déwájú Aláàfin, ọ̀nà fẹ́lẹ́fẹ́lẹ́ tí wọ́n fàgbọ́n kanlẹ̀ ni. They no born me well. Ntípò yẹn jẹ́ nìyẹn. Bípò yẹn ṣe wá jẹ́ bẹ́ẹ̀, kò sọ pé ká sí lò. Bó bá nàrú bàbá aró falẹ̀ níwájú Aláàfin, táláàfin ò sì sọ̀rọ̀, kẹ́nìkan kan má pè mí sórí nọ́mbà yẹn o. Táláàfin ò sì sọ̀rọ̀, ó túmọ̀ sí pé inú Aláàfin yọ sí ni. Bí mo ṣe fẹ́ kẹ́ ẹ ṣe náà ni sòfà àti ìsáṣe mi mo sá sọ̀rọ̀, bó bá ṣe wù ní kẹ́ ẹ ṣe ṣe. Ẹ gbọ́ síwájú.
Nítorí bí Awíkonko ṣe analyse ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ yẹn lẹ̀, àwọn èèyàn ti lu ààrẹ bí èèyàn burúkú.
Ṣé ìwá ṣèyàn Ṣé ìwá ṣèyàn burúkú báyìí?
Ó gbọ̀ngàn o.
Nítorí báwí Kóńkó ṣe ń analyse ọ̀rọ̀, tó ń gbé ọ̀rọ̀ kalẹ̀, àwọn èèyàn ti rò pé èèyàn burúkú ni ààrẹ. Ṣé ìwá ṣèyàn burúkú báyìí? Bó ṣe ń fọ́kà yìí ní ìsìn, jáde ìta kó wá fọ́kà bẹ́ẹ̀, kó wá sọ ohun tó ṣẹlẹ̀ fún wa, kó sọ pé kó Aróhùnfálè kò ní nínà tó kò ní ìyà tó jẹ lọ́yọ̀ọ́, kò ní nínú ọṣẹ tó fẹ́ fi wẹ̀, tó fẹ́ fi mọ́, tó fi wẹ̀ mọ́, tó fi fọ mọ́ lígbò. Bóyá detergent ni o, bóyá sódà ni o, bóyá ṣe ìmúlọ́wọ́ ni o, tó fẹ́ fi wẹ̀, tó fẹ́ fi mọ́. Ààrẹ tó sì ń sọ yìí náà, Ọ̀yọ́ tó jì ló ti jẹ́. Wọ́n fi ọjọ́ yè ń bẹ̀, ẹ promise wọn ń bẹ̀, ẹ ṣe nǹkan kan bẹ̀, ẹ purọ́ gboyè lọ́wọ́ wọn, Ọlọ́run náwó joyè. Do you know pé expectation Mọ̀rúfù yìí ò ní wípé gọ́ọ̀mẹ̀ntì lówó kan specially tí wọ́n ń san fún Ọ̀yọ́túnjí, láì mọ̀ wípé Ọ̀ọ̀ni ní tó ń náwó bẹ̀? Ambassador bá wọlé, wọ́n ròyìn, wọ́n fi tì iye táwọn gan ná sọ̀yọ̀túnjí. Ààrẹ Almaroof miscalculate, ó ti wá poison mind Aláàfin lẹ̀. Ìtọ̀ ìkan ń bẹ ní Ọ̀yọ́túnjí yẹn o, owó ńlá kan ń jáde ń bẹ o. Ni bàbá náà fi wá rẹ̀ ro pé ṣe territory yín débẹ̀ yẹn ni ilẹ̀ ṣe ń bẹ̀ ẹ kú mẹ́kẹ́.
Oyè tẹ́ fi mí jẹ, mo sanwó náà. Arúfálẹ̀, what are you talking about? Ẹ pé
Oyè tẹ́ fi mí jẹ, mo sanwó náà o. Ẹ dákun, ta ní òjò yìí ńlẹ̀ Yorùbá lónìí tí ò ní sanwó? No, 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 à ń tẹ́ tún fajá ò sí ń bẹ̀. Yorùbá ní olówó ló lóye, wọ́n ìfòye lọ́ máa bèṣe. Kò sí ńlẹ̀ Yorùbá lónìí, ẹ sọ̀lú yẹn téèyàn ó ti joyè tí ó jẹ lọ́fẹ̀ẹ́. Ìbá jẹ́ pé wọ́n ronú kàn ọ́, ìbá jẹ́ pé wọ́n ló rìn lọ tẹ bọ́tìn ẹ̀, èèyàn á máa tẹ bọ́tìn oyè. Àwọn bí oyè ń pè mí, oyè wù mí, wọ́n ní wá joyè tọ́jẹ́ pé àwọn ọmọ ìlú yẹn lọ́dọ́gbọ́n fi tẹ bọ́tìn bá ń sọ fún kábíyèsí kan foyè kan dá mi lọ́lá ń nàwó ẹ̀.
Nbí Yorùbá ni wá nígbà táyì sọmọdé, èwo la mọ̀ ń bẹ̀? Àwọn oyè kan bẹ tó jẹ́ pé wọ́n ló choose ẹ̀ nígbà tó wù ẹ́ bá ti wà ńlẹ̀. Yes, àwọn oyè kan bẹ ńlẹ̀ Yorùbá ẹ̀bùn tó bá dọ̀dọ̀ ọba àlù kan ní ìsìn, ó lè má jẹ́ ìlú ẹ. Ṣé ìlú èèyàn nìkan náà ti ń fìyàn joyè ni? Ẹ̀mùkẹ́ ọkọ síbi àtúntọ́ lọ ń dá lọ́lá MKO Abíọ́lá, ọmọ iye ìlú tó ti jóyè ni, ọmọ iye ìlú tí Bọ́lá Tinubu ti jóyè, ọmọ iye ìlú táwọn gómìnà míì ti jóyè. Ìlú tí ìṣèlú wọn, wọ́n fọn lóye ńbẹ, wọ́n ń bẹ ńlẹ̀, ó ṣe wúyè dáadáa tó sanwó. Àwọn ìlú kan bẹ tó yẹ pé tó bá fẹ́ joyè lọ́dọ̀ wọn, 15 million ní, ₦15 million láyé ìgbà náà o. Ọwọ́ afẹ́ gbé 200 million kalẹ̀, 500 million, ìwọ ló choose oyè o. Gba ní ₦500 million ní ìsìn, mo fẹ́ joyè láàfin, èmi ní choose oyè tí mo fẹ́ jẹ́, fi mí jẹ́. Èèlò Wàsíù Àyìndé kó kalẹ̀? Kí ni iṣẹ́ tó fi jẹ Máyégún? Kí ni iṣẹ́ lọ́yọ̀ọ́, àtọ̀yọ́ empire, àtọ̀yọ́ ilé àti gbogbo ẹ̀? Kí ni iṣẹ́ Máyégún? Kí ni iṣẹ́ Wàsíù Àyìndé ńbẹ̀ tó ìjẹ Máyégún? Ayé wo ló múgún? Ayé wo ni Wàsíù Àyìndé múgún tó ìjẹ Máyégún? Kí ni ń pàtẹ ńlẹ̀ Yorùbá ju nílé ara ẹ lọ àti ní family ẹ̀? Gbogbo tí Wàsíù Àyìndé ṣe, to God be the glory, iṣẹ́ ọwọ́ ẹ̀, àyàn rẹ̀ bọ̀ lórí orúkọ rẹ̀, lórí orúkọ mọ̀lẹ́bí ẹ̀, lórí orúkọ family wọn ni. So why Mayegun of Yorùbá land? So àwọn oyè kan ń bẹ tó jẹ́ pé ìwọ ló pick ẹ̀ fúnra lára ẹ̀. Ńgbà tẹ̀ tí wàá sọ fún wa nísìnyí pé Ọ̀yọ́ nìkan ní Yorùbá land, ó ti túmọ̀ sí pé Máyégún o of Yorùbá land, Ọ̀yọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Ọ̀yọ́. Agbára Ààrẹ Ọ̀nà Kakanfò, iye àtàpẹ́lẹ̀ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò kò dé Ìbàdàn, kò dé Ifẹ̀, kò dóńdó, kò dé Èkìtì, kò dé Jẹ̀bú, kò dábẹ́òkúta. Bẹ́ẹ̀ sì fẹ́ nìyẹn, báwa náà sì ṣe fẹ́ nu. Àwa sì dọmọ káàárọ̀ òjìrì, àìsàn ọmọ Yorùbá mọ́. Ẹ gbọ́rọ̀ ẹnu jáwáyà ìsọ̀lẹ̀, ẹnu jáwáyà tí o.
Ní bàbá ọba Chief Lukman Arúfálè lèmi mọ̀ sí. Mò ń gbọ́ bàbá ọba yẹn gan for the first time.
Ẹ rí ọ̀tá ẹni pòdù ọ̀yà ara mọ́tò wọn lálòkù ọkọ̀ lára làbìlàbì tó rí mọ́ gajọ̀ táwọn ń bínú kọ̀ mọ́ sí bàbá ọba. Ṣùgbọ́n láti ilẹ̀ bàbá yìí, ọkọ̀ bàbá ọba, bàbá ọba ló wà lórí fìlà wọn o. Bàbá ọba Ọ̀yọ́túnjí, kí lọ mọ̀ sí tán fi initiate ẹ láti joyè ńbẹ̀? Ṣé báwọn lọ lọ́bì pẹ̀lú ẹ̀ tó fi róyè jẹ́ ńbẹ̀ ní South Carolina lọ́yọ̀túnjí? Bí bàbá ọba ìdí ṣe ń bàbá ọba yìí, wọ́n náà sọ wípé bàbá ọba lọ sáyìn oyè tó jẹ. Orí pẹ́ wọ́n ṣe èrè gbàgbé. Onígbàgbọ́ pé dèdèrè gbogbo wa. Ẹni yìí lọ sáyìn oyè ẹ o, that means ó ń lọ lọ́bì pẹ̀lú ẹ̀. Ńgbà tó o joyè nílùú tí létí ń bẹ́ ń bí òpé 20 tọ́ọ̀dẹ̀ wá halẹ̀ mọ́ wa páàrẹ̀ bọ́bagúnwà, bọ́bagúnwà kan lọ jẹ́. Àmọ́ pé bọ́bagúnwà Ọ̀yọ́túnjí ni. Mo ti rò pé bí oko kan tàbábúlé kan lọ́yọ̀ọ́ náà ti fi ọjẹ́ bọ́bagúnwà, ọwọ́ àpèrè láàrẹ̀ bọ́bagúnwà títa wọn wo títọ̀ Ọ̀yọ́túnjí nìkan ni o. Ń da iṣẹ́ kí ló ṣe fọ́yọ́túnjí? O promise wọn bí òmù àdéhùn rẹ̀ ṣe. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀ náà fúnra ẹ̀. Wọ́n ní káwọn promise. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń joyè ilẹ̀ Yorùbá ni wọ́n ní part sínú ìlú yẹn. Go and ask. Wọ́n bá ti fẹ́ jo fi ọ́ joyè, because wọ́n believe pé ẹni tó fẹ́ fi joyè yìí, ó lámì, ó lápá, ó ní part nínú ìlú ẹ̀, ó sì lówó lọ́wọ́. Wọ́n wá nídìí táwọn fi fẹ́ fi ọ́ joyè ni pé kó o máa ń fà ní délùú bá lù yìí. Sàṣàlẹ̀ tí ó joyè tí ò ní ní part nínú ìlú tó joyè sí. Ìlú mi ni Omiṣore Chrisọ, Ọ̀túnba Christopher Oyèọlá Omiṣore tán pè lónìí. Ìlú mi ló ti jọ Ọ̀túnba. I was there lọ́dún náà lọ́hùn. So wọ́n ìfòye lọ́ máa bèṣe, ìyẹn ò kí ń ṣe excuse. Wọ́n gbowó lọ́wọ́ àwọn, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ náà. Jẹ́ tó sọ fún ẹ, anybody tó bá fẹ́ joyè nílùú yóò tún sanwó fáwọn olóyè. Èyí ó joyè lọ́yọ̀ọ́, kò ní sanwó fáwọn Ọ̀yọ́mèsì. Bó ni ó ṣe ṣe? Bó ni ó gbégbà? Àbí kábíyèsí ọ̀dà yìí fìyàn joyè, àwọn Ọ̀yọ́mèsì ò ní mọ̀ nípa ẹ̀? Wọ́n mọ̀ nípa ẹ̀ mọ̀nà, wọ́n gbẹ̀tọ́ wọn mọ̀nà. Ìyẹn ò kì í sọ̀rọ̀ mọ̀jà gbọ́. Ẹ̀tọ́ wọn ni wọ́n gbà á. Kódà ó tún di oúnjẹ wọn lọ́tọ̀ ni. You know, hear me? Ó di oúnjẹ àwọn Ọ̀yọ́mèsì lọ́tọ̀ ni.
Pẹ̀lú ògo Ọlọ́run. So ẹ gbọ́rọ̀ ẹ̀ síwájú o.
Lórí show èmi afowówọlé ni àwa bíi mẹ́rin la wá láti DC, Maryland. Afowójoyè ni.
Ẹ̀yin lé bí òye ń pa, àbí ẹ̀yin lé bí òye ń pa? Because kẹ́yìn ó tó fi mí joyè nísìnyí, ń kọ́kọ́ wà pò mí. Ẹ̀gbọ́n tí mo sọ́njò ní ni ẹni tí yóò fi mí joyè nísìnyí yóò ṣènáwó pọ̀ o. Ìnáwó rẹ̀ débi pé yóò ra aṣọ sí mi lọ́rùn torí ń wọ̀ ló wá sóyè. Ẹni tí yóò fi mí joyè nísìnyí, òun gangan ni ó ṣènáwó ẹ̀. Màálù tí wọ́n lò, oúnjẹ tí wọ́n ṣe fáwọn èèyàn, hall tá a ti ṣe wúyè, gbogbo tá a ṣe ń bẹ̀, kábíyèsí ní ọ̀nàwó ẹ̀ o. Bí ọba rí bẹ́ẹ̀, èèyàn mọ̀ fòye wá mi wá o. Oyè kínni káàkiri máa kó lẹ̀kẹ̀ sọ́wọ́ báyìí? Gbogbo ìlẹ̀kẹ̀ ilé ìlẹ̀kẹ̀ program ni. N ò joyè níbi kankan, n ò sì fóyè. Ẹ bá fẹ́ fi mí joyè, kọ́ ready láti náwó ẹ̀, tàbí ẹ fi mí joyè tí n ò ní wú, tí ìṣe pẹ́ sọ pé kí n wá ṣèwúyè eléyìí ń dáa díẹ̀. Ó wá ní ẹ kóra yín lẹ́yìn, ẹ wá joyè ní Ọ̀yọ́túnjí. Ọ̀yọ́túnjí tí létí mẹ́bí ò tó 20. Níbi mo ṣe mo fi fídíò ẹ̀ hàn yín nà ó mọ̀jà gbọ́ òsì ń bẹ̀. Ṣé ló yẹ kí gbogbo ọmọ kóòtù òjìbí, ọmọ káàró òjire, kájọ gbárùkù ti Ọ̀yọ́túnjí, kájọ gbé lárugẹ, kó lè ká lè build initiative àwọn tó dálẹ̀? Agbára wọn ò ká mọ́. Òkìkí Ọ̀yọ́túnjí ti ju àwọn tó dálẹ̀ lọ. They knew nothing about culture, they knew little. Ẹsẹ̀ fáwo wọn lè kìjálẹ̀ pẹ̀lú èdè wọn ẹnu wọn, ọ̀fọ̀ wo wọn lè pè jálẹ̀ pẹ̀lú èdè ẹnu wọn. Ó dùn mí pọ̀rọ̀ tèmi àti princess jọ sọ ọ̀pọ̀ díẹ̀, kò ṣeé play lórí program eléyìí. Ìyún ọmọ ìyá kan, ọmọ bàbá kan pẹ̀lú ọba Ọ̀yọ́túnjí tó wàjà, tó jóbìnrin tó ń rólé nìsín, tó jẹ́ gẹ́gẹ́ bí adélé. Ọ̀rọ̀ wá pọ̀, kò ṣeé lò lórí program eléyìí already, eléyìí ti pọ̀ already. So ẹ̀yin lé bí oyè ń pa tẹ́ ń wòye káàkiri, ẹkún oyè ń gbọ̀n yín, wọ́n sì ti fi ń joyè. Ó wá ń complain fún apá ọ̀náwó sọ́fẹ̀ẹ́ ló fẹ́ jẹ́ ni.
Bó ṣe jẹ́ pé ìlú Amẹ́ríkà ni ó gbowó lọ wa mẹ́yìn yóò máa tó tún ní ká máa promise. Ó ní àwọn ẹ̀dá.
Now ẹ promise, ẹ mú ẹ̀jẹ̀ yín ṣẹ. Náà fi sọ pé a ti jẹlẹ́dẹ̀ yùngbàyùngbà àti sanwó ẹ̀ tìkọ̀tìkọ̀. Ìṣòlọ́lọ́kùnrin fi dúpẹ́ ńgbà tí wọ́n fi ọ joyè. O promise o ń ṣe báyìí fún Ọ̀yọ́túnjí, kí ló ti ṣe nú ẹ̀? Mélòó gan ni wọ́n gan ń pa láàrin oṣù? Wọn ní driver ló ń ṣe, àwọn kan ní security ni. Ó jiyàn oní ìṣe security, ọ̀dà náà wàá jiyàn ti driver. Àwọn tó mọ̀ ọ́ dájú wọ́n sọ fún mi o, wọ́n ṣàlàyé bó ṣe jẹ́. Àwọn tó mọ̀ ọ́ dáadáa pé mi ò kàn ṣe fracas, ń ṣe fracas, kò wù mí. Eléyìí tá à ń establish yìí, à ń fìdí ọ̀rọ̀ múlẹ̀ ni, ń bẹ́ nìkankan jà rárá rárá. Ṣé wọ́n lu? Ṣé bàbá bá lọ Ọ̀yọ́, ọlọ Ọ̀yọ́, ṣé wọ́n lù? Wọ́n lù sán arrest ẹ̀, wọ́n arrest ẹ̀, sókú bàbá bá kú. À ń fìdí ọ̀rọ̀ múlẹ̀ ni. Àwa ti wá mọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ wípé o ní interest nínú ipò bàbá ọba, ó dẹ̀ fẹ́ kí Ọ̀yọ́ gba Ọ̀yọ́túnjí torí pé believe pé entitlement ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ listen sí mi, ẹ máa gbọ́rọ̀, ẹ gbọ́ o.
Wa mẹ́yìn yóò máa tó tún ní ká máa promise. Ó ní àwọn entitlement tí wọ́n máa sọ fún chief Ọlọ́yọ̀túnjí the week.
Ó ní àwọn entitlement tí wọ́n máa san fún chief Ọlọ́yọ̀túnjí. Ẹ já béèrè fún apọ̀dà tí ń sọ̀rọ̀ yìí, èèyàn mélòó ní ń gbé Ọ̀yọ́túnjí? As at now, èèyàn tí ń bẹ lọ́yọ̀túnjí ò lè tó 10. Ṣe lọ́yọ̀túnjí dá páropáro yàtọ̀ sáwọn tó bá wá ṣàbẹ̀wò bẹ̀ lẹ́yìn bàbá ẹmẹsẹ̀? Ṣé princess gan gbé bẹ̀? Gbogbo ilé wọn ti ti pa. So owó tí wọ́n wà san fáwọn chief, ta ni ọ̀sán? Ó sọ̀rọ̀ di Nàìjíríà. Àwọn tó chief tó wà Nàìjíríà gèé ló ń salary wọn tó ń gbà. Ààrẹ Bọ́bagúnwà of Ọ̀yọ́túnjí tí ń fi ààrẹ Bọ́bagúnwà kó alómi ọbẹ̀, táwa rò pé lùgìdì ló ti jẹ ààrẹ Bọ́bagúnwà. Ọmọ sí ọmọ dùn mí o, ọmọ gbé àǹgán o, ọmọ mú alọ́bọ o, ọmọ fún alẹ́ rí jẹ o. Bọ́bá jẹ́mi nìwọ ni ọ̀la ní ń bọ̀ oyè ńlẹ̀ pé kán má pè mí láàrẹ Bọ́bagúnwà mọ́.
Tó bá ti jẹ́ tọ̀yọ̀túnjí lọ jẹ o, lọ bọ́ ọ́lẹ̀ náà dẹ̀ lè fi ọjọ́ yè lọ́yọ̀ọ́, because ìwọ lọ́ọ̀bà Ọ̀yọ́ jẹ́. O ti bọ̀yọ́ jẹ́ báyìí, o ti dọ̀yọ́ rú báyìí, yóò tí ì mọ̀ tó ṣe fáwọn. Wọn ò mọ̀ pé ọ fẹ́ sọ àpèrè yẹn di yẹpẹrẹ ni, torí by the time tí a bá fi máa parí gbogbo ohun tá a jọ ń fà yìí, ó rí i pé iye àtàpọ́nlé ó kò lára Aláàfin, with due respect, torí n tá a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti mọ̀, n táwọn èèyàn mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti mọ̀. Gbogbo iye àtàpọ́nlé tí ń bẹ lára ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a fi ń pè lálẹ́ ìbá ẹ̀ ti ń mú kú o. Èèyàn kú, èèyàn lọ sáàfin láàrin ọjọ́ bíi mélòó kan, ó sì kú. Oríkì tó dáa náà nù, àbí entitlement? Ẹ máa gbọ́.
Collect anything. Federal government ń sanwó náà.
Federal government wo ní sanwó? Ẹ máa gbọ́ literate yìí. Federal government wo ní sanwó f'Ọ̀yọ́túnjí? Kí ló kan federal government Nàìjíríà pẹ̀lú Ọ̀yọ́túnjí? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tí ì tán sọ̀rọ̀ Nàìjíríà tán, kì í tán sọ̀rọ̀ Àbújá tán, kì í tán sọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tán, débi tí ó wà rántí pọ̀yọ́túnjí kan, abúlé kan tí ò tó abúlé kó wá, tí ò tó abá wa. Ọ̀yọ́túnjí tán kọ́ bí shopping kan. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi ò kì í ṣe pé mo fi ń tàbùkù ẹ̀, ń tà ń jà lé lórí gangan ni òye mi. Ọ̀yọ́túnjí tán kọ́ bí ìgbà tí ẹ̀ bá kọ́ ṣọ́ọ̀bù local government, tá a kọ́ kan sọ́wọ́ ọ̀tún, tá a kọ́ kan sọ́wọ́ òsì, tá a kọ́ kan wájú, tá a kọ́ kan ẹ̀yìn, táwọn ẹni ẹlẹ́ni dẹ̀ ṣe sọ pé àwọn fẹ́ máa gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Wọ́n ń múra bíi tiwa, wọ́n ń wọṣọ òbílẹ̀, wọ́n ń kọlà, wọ́n ń gbìyànjú láti sọ èdè Yorùbá. Wọ́n wá ń ṣe gbogbo ọdún tá à ń ṣe, oríṣiríṣi àwọn èèyàn wá ń wá wò wọ́n ń bẹ̀. Ọ̀rẹ́ wa miscalculate, Mọ̀rúfù ó miscalculate.
Àbí wọ́n sanwó fún yín?
Tàbí wọ́n sanwó fún yín.
Torí ìjọba Amẹ́ríkà ka ìlú yẹn kún, wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ní king, wọ́n dẹ̀ gbà fún king yẹn.
Ṣé ń gbọ́ dìndìnrìn? Ta ló gbà fọba Ọ̀yọ́túnjí l'Amẹ́ríkà? Ṣé Trump ló gbà fún? Àbọ̀ Obama àbí Biden? Ah, ó dàbí ẹni pé mo gbàgbé ni Trump gan ti lọ kí wọn ńgbà tó dé yìí. Ọmọ ọ̀gbẹ́ni ọmọ kù kí ni yàrá pọmọ bí agọ̀. Ìjọba Amẹ́ríkà gbà fún Ọ̀yọ́túnjí. Kí ni pàṣẹ Ọ̀yọ́túnjí l'Amẹ́ríkà? Kí lọ Ọ̀yọ́túnjí gan ńgbà tó dúdú wọn rí lẹ́ra ń dálẹ̀ 1970, 1970, ńgbà tó dúdú nu nǹkan dẹ̀ fi dálẹ̀ ni pé nǹkan sọ nípa àwọn ọmọ fi gbé àṣà Yorùbá lárugẹ. Ìbá wa dàbí tourist center, àpèwáwò fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ Ghana, gbogbo ilẹ̀ aládùn dúdú Áfíríkà ni ò bá mọ wá bẹ̀. Ká ní dídé tí bàbá wa Aláàfin dé, wọn ò gbé tìjà wá, wọn ò gbé tí káwọn ọjà gbà lọ́wọ́ ẹni títí ń ṣe tẹ́lẹ̀ bọ̀ lọ́wọ́. Wọn ò wá mọ̀ pé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsìn jẹ ẹ̀rùn á máa yán jura wọn lọ. Ẹni tí ó gbà kàkàtà lọ́wọ́ akitì yóò múra o. Ó kan ti ń bẹ lọ́wọ́ alábàáwọn àwọn lónìí o. Tán bá bí ọ dáa, ìwọ jẹ́ kí alábàáwọn kọ́ ràn dí kọ́ wá kìkàbọ̀ díẹ̀ tí ẹ tanu nbí tọ́wọ́ rẹ̀ ó gbèsè lọ́wọ́ àwọn, tàbí kí ọ̀fàfà ó yanu kọ́ wá tìkàbọ̀ lẹ́nu nbí tí kàrí ó jẹrà mọ́ lọ́wọ́ àwọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí. Politics ti ṣẹlẹ̀ ńbẹ̀ o, politics ń ṣẹlẹ̀ ńbẹ̀ lọ́wọ́ o. Tọ́jà pé ibi tó bá já sí kò sẹ́ni tó kíá. Ọwọ́ support ló yẹ k'Aláàfin mú wá, ọwọ́ hijacking ló gbé wọlé. Aláàfin ọ̀dẹ̀ mọ̀ nǹkan kan bẹ̀. Ààrẹ Almaroof yìí ni Rúsídà, òun ló débẹ̀ tọ́tọ́ bẹ̀ wò ń lórí bọ́n ṣe ń ṣe ń bẹ̀ olójoyè ń bẹ̀. Òun ló wà fojú calculate ń pé ah, federal government gbọ́dọ̀ mọ fún ọ ní nǹkan bíi, ìjọba Amẹ́ríkà gbọ́dọ̀ mọ fún ọ ní nǹkan bíi. Kò ní mọ̀ bọ́lá Ọlọ́run, ọlá Ọ̀ọ̀ni Ifẹ̀, ọlá àwọn èèyàn kan ni wọ́n fi ń rú gbogbo nǹkan tán rú ń bẹ̀. Ṣé ẹ ti rí fọ́tò pè bí this ọba Ọlọ́yọ̀túnjí tó ẹ̀sẹ̀ lọ yìí níbi tó ti wá ṣèpè bí ń lè fẹ̀? Because nígbà tá à ń sọ sí ló dàbí àwàdà, n ó fi hàn yín nínú ètò mi.
Èmi ni mo bàbá Arófánì tẹ́yìn pè ní bàbá ọba, àwa gangan ló yẹ káwa stand as bàbá ọba
Ọ̀ só ti tán ni.
Torí ìjọba Amẹ́ríkà ka ìlú yẹn kún, wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ní king, wọ́n dẹ̀ gbà fún king yẹn.
Now, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ náà rèé, gbogbo gbajúmọ̀. Ṣé ká wá sọ wípé n tó ṣokùnfà wàhálà ilé ayé bàbá ọba lélẹ́yìí, èyí ò wù kọ́ jẹ́ ń bẹ̀ àti ha àti bí wọ́n nà ní nǹkan ni o, wọn ò nà ní nǹkan ni o, sábàbí ló ṣe ni o, kì í ṣe sábàbí o, ààfin wọn ti ná o, kì í ṣàfin wọn ti ná o, aláàfin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, aláàfin ò sí ń bẹ̀, wọ́n arrest ẹ̀, wọn ò arrest ẹ̀, bàbá ọba ti kú. Àti ha àti bí, bàbá ọba ti wọlé lénìí. My lovely brothers and sisters, ọgbọ́n tí mo wí lánàá, mo ní erin kú màgúdú fi jẹ, ẹfọ̀n kú màgúdú fi jẹ, màgúdú nìkan ló kú tí ọ̀rẹ́ ni tí ó jẹun ilẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ojú tá a kùn ní pankéèkì, gbogbo ẹ̀kẹ́ tó yọ dòmùdòmù, ìdí tó yọ tó ń gbé ah, ọmọ gẹ́ yẹn ní kàkà, gbogbo ah, ọmọ yìí ní front wheel o, ntọ́mọ ifi ṣe gẹ̀ ó kò ní kèrè mí. My lovely brothers and sisters, oúnjẹ kan nínú sàréè, irú àwa tá a lẹ́ran létí làwọn kan ọmọ ṣépè fún ńgbà tá a bá dénú sàréè. Ìṣe olórí burúkú ilé òtí ẹ̀rọ ń jẹjẹ kó tó wà ní kó tó kú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sanra wọn, wọ́n mọ̀ ṣàdúrà ni pé ọbẹ̀ sọ, ọbẹ̀ sọ, ọba kan máa pé ẹ má fọwọ́ kan bí dẹ̀ndẹ̀ díẹ̀ o, èmi mo ní ẹ tí ọba fẹ́ kú o, ẹ má lọ mọ́wọ́ lọ bí díẹ̀ o, ẹ má mọ́wọ́ lọ bí bàrá díẹ̀ yẹn, ẹ fílẹ̀ fẹ́mi tó ṣe dòǹdẹ̀dòǹdẹ̀ o, ẹ fílẹ̀. Àtìdí tó pọ́n àtìdí tó dúdú, ìkan ni ó fi jẹ. Àtẹ̀ntọ́ pa bàbá ọba, àtẹ̀ntọ́ initiate ẹ̀, àtẹ̀ntọ́ lọ́wọ́ ń bẹ̀, àtẹ̀ntí ń wò wọ́n ràn bá ṣe ń lù ú, ilẹ̀ ni ó jẹ gbogbo wa. Ẹ̀rù ń yọ mí bà bí mo bá rántí ọjọ́ àti rọ̀run. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ẹ̀rù mọ̀mọ́ yọ mí bà bí mo bá rántí ọjọ́ àti sùn o. Ákèmí nìkan ní yàrá, ákèmí nìkan ń sàré, gbogbo ayé àrèlé, ìwà mi á bá mi dé sàré òkú o, owó àtọmọ ò lè bá mi lọ. Bàbá ọba wọlé lónìí, kò sí bíyàwó ẹ̀ ṣe fẹ́ràn ẹ̀ tó kò lè tẹ̀lé, kò sí báwọn ọmọ ṣe fẹ́ràn ẹ̀ tó wọn ò lè tẹ̀lé. Yọ kèmí àti ẹ̀ńjọ́ kan o, compulsorily or certain, e go come me and you lọ́jọ́ kan, ìjọ yẹn la mọ̀. Who knows bóyá tí wọ́n sọ kàn yín láyé mi ni mo ń sọ yìí. Who knows bóyá wọ́n rí mi sọ, kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó lè predict. Mo bá wa sọ lọ́la pé Awíkonko mọ̀ ti lọ o, mo gbé ọ that guy ń gbé ọ ó dẹ̀ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ kò ìparí ẹ̀ làwọn kan máa pàkó túkú ẹ̀ lọ́nà ọ̀run, olórí búkú lọ́dà gbogbo wa láìlẹ̀. Ṣẹṣẹ ti confirm ẹ̀ tó ti kú lóòótọ́, kọ́mọ̀ jí o, ìṣe pé ká tó gbọ́ pé jí o. Ilé ayé tí ò sí nǹkan kan bẹ̀. Ẹ jẹ́ ń gba àyàn bíi méjì mẹ́ta láàyè láti pè wọlé o. +234 915 147 9599, +234 915 147 9599. Arófálè ti lọ, Arófálè ti wọlé. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí ọ̀rẹ́ wa Àlùmọ́rùfù sọ. Ẹgbọ́ ẹ̀dẹ̀ gbọ́rọ̀ lẹ́nu Arófálè fún rẹ̀, bàbá Arófálè fúnra rẹ̀. Ntọ́ bá dunní dunní, ntọ́ kánilára kánilára, ṣùgbọ́n gbòòdìgì bí ọba sókun kàdá lórọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Sá o.
Ẹ pẹ̀lẹ́, kalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Èyí tí àlọ́rù tó ń sọ yìí, ẹ má bínú, mistake wà. Àlọ́rù fún láti wà very careful. Jẹ́ nǹkan tí ó ń sọ yẹn, ó dàbí pé ó mọ̀ nípa ló máa sọ. Wọ́n ní máa sọ pé ìwọ ló yẹ kó jẹ́ bàbá ọba. You need to be very careful. You need to be very careful.
Ó indict ara ẹ̀ ní gbogbo nǹkan tó ń sọ yìí o.
Honestly sir, òun ò dẹ̀ mọ̀.
Indictment ni wọ́n lè take care up. Òun ló yẹ kó jẹ bàbá ọba. Bàbá ọba ilé ló sign ìwé tó fi jẹ.
Tó fi jẹ bọ́bagún wà, tó fi jẹ bọ́bagún wà.
Àìwọ́n náà ló ń tún ẹ oníkọ́ máa tọ́jú ẹ̀jẹ̀ tó ń bọ̀ lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Guys, something is fishy. I'm sorry. Wọ́n ní láti guide ẹ̀.
All right, sir. God bless you, sir.
Ẹ ṣé gan, God bless you, sir.
Yes, sir. Ẹnu ń já wáyà tó ń pẹ́ nìkan lẹ́nu ń já wáyà, ọ̀rọ̀ pẹ́ nìkan lánàá, ẹnu òrófó ní pòrófó, ẹnu òròfò ní pòròfò. Òrófó bímọ méjì péré, onílé ń kún chọ́chọ́chọ́, ilé mi ń kún chọ́chọ́chọ́, ilé mi ń kún chọ́chọ́chọ́. Adé afọ́ ọ̀kẹ́rẹ́ tí ọlọ́rẹ̀ múlẹ́sẹ̀ bá ọ̀nà wọ́n ní ìwọ ọ̀kẹ́rẹ́ sọ́ra ẹnu rẹ̀ tí òbò náà ni. Hello.
Hello.
Hello, sir.
Ẹ̀ka ayé ọ̀sán kókó ni.
Awíkonko ní orí ètò lẹ́sìn wáyé.
Hello.
Mo wà pẹ̀lú yín, ẹ̀yin ní kẹrin jìnnà sí rédíò ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi yẹn.
Hello.
Ẹ kó ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi tàbí kẹ́ ẹ yín lẹ̀. Ẹ lè gbọ́ mi lọ́nà méjì sà, ẹ lè gbọ́ mi lọ́nà méjì. Ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi yẹn, tẹ́ ẹ ti ń wò mí, ó máa máa delay torí mò ń stream ni. Stream ò kí ń bá a mu, kò kí ń bá ẹnu mu. So tó bá ti wọlé, tẹ́ ẹ ti kọ́ tó ti wọlé yẹn, ẹ rìn jìnnà sí. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ jọ sáré kókó ni ẹ sà.
Awíkonko ni.
Ẹ kálẹ́, kó ṣẹ́ o.
You are welcome, sir.
Ah. Àmọ́ òun tó ẹ kò jẹ́ fẹ́ nípa rẹ̀ ráyè.
Ah, ńlọ làjọ ń gbọ́ yìí.
Ah, ó lágbára o. Ìṣe fún ẹ.
It is well, sir. Ọ̀pàkàsọ ní jẹ́ it is well o. All right, sir.
Ah.
+2349151479599. Hello. Hello.
Hello.
Hello, sir.
Ẹ kú ètò.
Gbẹ̀yìn lẹ́nu nǹkan yín o, mi ń tukọ̀ ẹ̀ lásán ni.
Ẹ à ẹ̀yin ni ẹ̀yin lẹ ń gba èèyàn àwọn tí gbogbo wa dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá yín gbárùkù tì.
Ẹ ṣé ó pọ̀, sir.
Ẹ má bínú.
Yes, sir.
Ṣáájú gbogbo, ká dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlọ́run ló lọ́pẹ́.
Ká dúpẹ́ dúpẹ́, and personally, I have actually sent you a voice message and you acknowledge it.
Okay, sir. Thank you, sir.
Now, pa ń ṣàdúrà lórí agbágbé ìyẹn ò ń ṣe kíní, àdúrà tá a bá ń ṣe ní kọ̀rọ̀ fún yín ló ṣe pàtàkì jù. Tó bá yẹ pé àwọn èèyàn wa tó wà ń bí tí wọ́n sì jẹ́ ọ̀dọ́ bíi tiyín báyìí tán dẹ̀ lágbára, tó bá lè gbárùkù ti ọ̀rọ̀ yìí, ká gbé ní in a legal manner. Mo dẹ̀ gbọ́ ẹni tí ó kọ́kọ́ sọ̀rọ̀ tó ń béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ arábìnrin ìyàwó Arúnfálè.
Bẹ́ẹ̀ni.
I'm so happy because ó dàbí pé ẹni yẹn ti pẹ́ lára wa ń bí, ó dẹ̀ mọ nǹkan tó ń sọ. So I think it is high time to teach this kind of monarch a very very good lessons. Ó kàn bá yàn lọ́kàn jẹ́ wípé ọwọ́ tí ọwọ́ adé mú wá yìí, kì í ṣe òun ló kọ́kọ́ máa múrò ẹ̀ wá ò. Tẹ́ bá mọ̀ tán lẹ̀ Oòduà o.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mọ̀ tẹ́lẹ̀ ìtàn lẹ̀ Yorùbá, torí àwa ò kì í ṣe Yorùbá.
Àṣẹ wọn ti sọ pé àìṣe Yorùbá mọ́, àìṣe Yorùbá mọ́.
Ẹ tẹ́ bá tiẹ̀ lọ gbọ́tọ̀ yẹn náà, kò sí ọ̀dọ̀ babaláwo tẹ́ máa yà tó máa sọ pé Ifá báyìí ló, Ifá báyìí ló dáfá fọ́mọ ilẹ̀, tó dáfá fún Yorùbá, kò tíì sí. So I will appeal to all of you who has voice and you can echo those voices that it is high time. Ẹ̀gbá ni,
Ìjẹ̀bú ni, Èkó ni, Oǹdó ni, Ọ̀wọ̀ ni, Èkìtì ni, Àkókó ni, ọmọ Oòduà làwà. Ẹ jẹ́ kí àwọn Ọ̀yọ́ kan máa yọ́ lọ.
Bẹ́ẹ̀ni, Ọ̀yọ́ ló wà, máa yọ lọ.
Sàkátà pàrà báyìí sá.
Mo ní Ọ̀yọ́ ló wà, máa yọ lọ.
Ẹ jẹ́ káwọn Ọ̀yọ́ máa yọ̀ lọ. And tẹ́ bá gbọ́ ohun tí arákùnrin Ọ̀wàlà onírùngbọ̀n ìyàwó yẹn ń sọ, ẹ máa mọ̀ wípé his level of education is so poor and extremely shallow. Kì í ṣerú wọn lèèyàn máa bàtà òkú ọ̀rọ̀ sọ, because Ọ̀yọ́túnjí ló ń jẹ ààrẹ sí ààrẹ ìlú tí ò pé táwọn tó wà bẹ́ẹ̀ ò pa 50.
Hàn tó bẹ́ẹ̀ sáyé, hàn tó bẹ́ẹ̀, mo lè fọwọ́ ẹ̀gbáyà bẹ́ẹ̀. Yàtọ̀ sí tán bá ń ṣayẹyẹ nìkan lè rú mọ́ ń pọ̀ ńbẹ̀.
It's like a cultural center, very small cultural center place, like a gathering place. Just like a park.
Bẹ́ẹ̀, God bless you, sir.
A park ní bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò yàtọ̀.
It's more or less like a park.
Bàbá abẹ́sẹ̀ nìkan ló máa wà ńbẹ̀ o nígbà míì o, abẹ́sẹ̀ nìkan ló máa wà ńbẹ̀. Bàbá yẹn dẹ̀ ti lé ní 80 years.
So kí n má gbà yín lákòókò torí àwọn èèyàn míì tó wà tí wọ́n ní ọ̀rọ̀ lẹ́nu tí wọ́n bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ pè. Bẹ́ẹ̀ ni sir.
And kọ́lọ́hún kó túbọ̀ máa fún yín lókun.
Àmín sir.
Àwọn nǹkan tó bá lè fi ràn yín lọ́wọ́ lórí àwọn ètò yìí, ẹ má kùnú sí i. Ọlọ́run á dẹ̀ ṣe fún wa.
Ó dà sir.
Bless you.
God bless you, sir. Yes, sir. Hello. Hello.
Àwọn náà lọ fáànù o.
God bless you, sir.
Yeah, mo fẹ́ dá sọ̀rọ̀ ètò tẹ́ ń sọ̀rọ̀ ni.
Ó ti yá, sir.
Àwọn tó ṣẹlẹ̀ ni pé ẹ jọ̀ọ́, mo fẹ́ Ọ̀túnba Bẹ́ńsìn lè Mo fẹ́ kẹ́ bá wa dá sọ̀rọ̀ àwọn tẹ́ ń ṣe lọ lọ́wọ́ yẹn.
All right, sir. Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn àjọ yẹn ní wọn ọkọ̀ tó ń hápùn sí wọn. Báwo lè ṣe máa sọ pé àwọn ju Ifẹ̀ lọ? Bí Yorùbá tiẹ̀ kàwé pàápàá, ó ní láti mọ̀ pé ibìkan lòún ti wá. Because òun ló culminate to all these things tá à ń sọ yìí.
Ó ní o.
Tí ọ̀gá kan ò bá ṣẹlẹ̀.
Tó bá jẹ́ pé number two gba number two ni, kò ní sí wàhálà o.
Ah, ah, it's too bad o. Ẹ̀jọ̀ ń dọ̀rọ̀ mímọ́ bá ṣe lè sọ fún wọn.
A ti ń sọ.
Bóyá education wọn ni ò tó ni tó kò tẹ̀ yé mi ṣá.
Ọ̀jọ̀gbọ́n wà ń bẹ̀, àwọn ọ̀mọ̀wé pọ̀ ń bẹ̀.
Ẹbí kan lẹ ti kúrò kẹ́ tó débi tẹ́ wà yẹn. Ẹ tó dẹ̀ kúrò ń bẹ̀, ó padà sí ìlú rẹ̀ padà. Ìbò ya kú sí ọ̀dọ̀ yín bí ó padà sí rí.
Ọ̀hẹ́n, ó padà lé, ó kù lájú ọ lọ lé.
Ẹ̀yìn kan máa sọ pé kò sí bóun ṣe jẹ́, àkòyé mi o.
All right, sir. God bless you, sir.
Ẹ bá a ṣàtúnṣe o.
All right, sir.
Yes, sir.
Ọlọ́run yóò bá wa sí.
All right.
Yes. +234 9157. Hello. Hello. Ẹ̀yin àwọn àti rẹ̀ dín tiwọn. Hello.
Hello.
Hello, sir.
Ẹ káalẹ́ sá o, Ṣáwí Kóńkó ni mò ń bá sọ̀rọ̀.
Awíkóńkó ni o, ẹ káalẹ́ o.
Ah, yóò dáa fún yín, inú mi dùn pé mo get yín lálẹ́, yóò ti pẹ́ tí mo ti máa ń pè mí kí n get yín.
Ọ ẹ má bínú.
Ọlọ́run mọ̀ sọ agbára yín dọ̀tun o, ẹ ṣé, adúpẹ́ o.
Àmín sir.
Kí a rí ọ̀rọ̀ tí ó ń bẹ́lẹ̀ ni èmi náà fẹ́ dá sí i, láti Italy ni mo ti ń pè.
Ó yá, bàbá.
Ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Wọ́n ní olè ó lóun ó bọ́ tún ilẹ̀kùn ilé rẹ̀ ṣe.
Inú rẹ̀ ń dùn, wá ń yọ̀.
Olè ní Almaroof.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Okay, sir.
Because ọba ní òfúra, ọba ní òfúra.
Ọlọ́yọ̀ tó jí go òfúra, Ọlọ́run ló ní kọ́ ọlọ́yọ̀ tó jí ó ti kú, bóyá Almọ̀rúfù ni ọba fẹ́ jọ ọlọ́yọ̀ tó jí.
Oyin tó fẹ́ ṣe gan nìyẹn. Ó ní bàbá fẹ́ràn owó, òyìnbó tó gúnrí òkun àtọ̀sà, ṣọwọ́ kan ló lè jáde.
Àbí o, èbó tó wà Nàìjíríà ní ìsìnkí lọ́wọ́ wá.
Ó ga tó lájoyè, ó ti fojú wò, ó ti fojú tágàtì pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ ń bí kó náà lè mọ rí mùdùmùdù jẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo èrò ọkàn rẹ̀ kárí, ẹ má jẹ́ ká tara wa, wọ́n ní kángun kángun kángun, ó ti kágun síbi kan báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Agbára Almaroof kò lè kàǹkà Kò lè ká nǹkan tó ń bẹ́lẹ̀ mọ́.
Ẹ jẹ́ àwò.
Ọba ní òsì fúra kárí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, àwọn ni wọ́n gbégi oró sí ọba yẹn nú.
Wàláì, kábíyèsí yẹn lè lérò rere nígbà tí ń bọ̀ jẹ́jẹ́.
Òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ ni mò ń sọ fún yín. Ọba ò mọ nǹkan kan nípa Ọ̀yọ́túnjí.
Bẹ́ẹ̀ ni.
Aláàfin kò mọ nǹkan kan nípa Ọ̀yọ́túnjí. Ibi tá a ti mọ̀ pé Almaroof ló ṣe gbogbo iṣẹ́ ni pé ẹ̀rí pé kó tó di báwọn ìjọba ní kí wọ́n bẹ̀rẹ̀ pé Aláàfin o, ẹ̀yọ́ ní o, kìíní kan o, ó ló kọ́kọ́ gbé gbogbo nǹkan yẹn wá nítorí wọ́n dẹ̀ ti parí iṣẹ́ yẹn tán.
Gbogbo bó ṣe ń lọ síbẹ̀ tó di pọ̀ ní ràn yàn wá yẹn, ó ti ní interest pé alákálá láàfin ní ràn yàn wá nìsín kán tiẹ̀ fó sásójú bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torọ́ máa fẹ̀ l'ambassador síbẹ̀.
Wọ́n ní ìfáìtì tán, ìfáìtì bàbá wálé, iṣẹ́ tí nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ sí bàbá ló ti ṣẹlẹ̀ sí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mi ò ní pa fún yín, wọ́n lọ bàbá yẹn lóògùn. Kì í ṣe lóògùn lásán wọ́n lọ bàbá o. Ẹ sì jẹ́ ká wá mójútó àwọn yòókù náà. Wọ́n lọ nǹkan kò tí ì tọ̀ wọ́n lára já ni o.
Ah, Ọlọ́run ní jẹ́ kí nǹkan tọ̀ wọ́n lára já o.
Torí àwọn tí wọ́n ṣe iṣẹ́ yẹn, tòògùn tòògùn ni wọ́n rìn. Wọn ò sí lè wà láàfin. Tó ẹ bá fẹ́ mọ̀ kí wọn lè wá ṣe ìpàdé láàfin, ẹ̀yin ẹ sọ pé kán yẹ gbogbo ara wọn wò, ẹ bàbá tẹ̀ ń bẹ̀, ẹ bòńdè ń bẹ̀, ẹ fún ògbára wọn gbọ́.
Àwọn bẹ́ẹ̀ ni, àwọn gan gbára wọn gbọ́. Majority wọn ló fẹ́ kí kábíyèsí ó pay attention sáwọn.
Bẹ́ẹ̀ ni, kẹ́rí n ta lè ṣe ni wípé ká fọn rere. Ẹ jẹ́ kí ẹ jẹ́ sọ fún ọba kí ọba sọ jí. Gbogbo àwọn tí gbogbo tí ń ṣẹlẹ̀ yẹn, ìṣubú ọba ni wọ́n ń wá o. Ó ní mo ṣe pa àwọn tí wọ́n kọ́kọ́ pa yẹn wípé ó lè sọ pé wọ́n bọ̀ tún lẹ́kùn ilé rẹ̀ ṣe, ó sì fura.
Ọ̀wá ń yọ̀.
Wọ́n ní pásítà ò fura, pásítà jáná.
Àjà ò fura ló fi jìn.
Ó ti jìn, ó ti jìn máa wọn lọ́wọ́. Tí wọ́n dàbí bá wọn tán náà, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, tí Amẹ́ríkà bá bá wọn ti ẹsẹ̀ bọ̀, àwọn tó wà ní Ọ̀yọ́ tó jí wọ́n recognize wọn bá ṣe ń sọ o. Tí wọ́n bá tẹ́ bọ́ ọ̀rọ̀ yìí ní Amẹ́ríkà, nǹkan kékeré kọ́ ni ọ̀rọ̀ yìí o. Ẹ wò, a kàn wò báyìí ni o, kì í ṣe nǹkan kékeré o. Tó bá bá wọn tẹsẹ̀ bọ̀, kì í ṣe nǹkan kékeré kọ́ ni Ọ̀yọ́ dálẹ̀ yìí o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà tá a bá lè gbà ẹ láti fi jẹ́ kí ọgbọ́n wà wípé àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, wọn ò fẹ́ràn rẹ̀ o, ìṣubú ọba ni wọ́n ń wá o. Gbogbo ìmọ̀ràn tí wọ́n gba ọba pátá, ìṣubú rẹ̀ ni wọ́n ń wá o.
All right, sir. God bless you, sir.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.